Sí ìbáṣepọ̀ tó dàbí alára láàrin èmi àti ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, bí kì í ṣe wípé wọ́n jẹ́ àáfàá mi, wọ́n sì jẹ́ bàbá sí mi. Àwọn ni wọ́n wá jíńjà wa pé a gbọ́dọ̀ kéwú lásán o, ká kàwé kún. Ọ̀rọ̀ tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ yẹn, àwọn èèyàn kan ni wọ́n gbà sódì torí wípé wọ́n believe pé àwọn ò lè kàwé mọ́.
Ṣé wọ́n lérò pé bóyá ó ti pẹ́ jù fún wọn ni?
Pé wọ́n wò ó pé bóyá wọ́n ti dàgbà. Meanwhile, torí pé gbogbo wọn ò wọnú school, kán lọ sí LASU, kán lọ sí UI, kán lọ wo ẹni tó ti jù wọ́n lọ tán wà ní school.
Tó jẹ́ wọn bàbá aláyé.
Tó jẹ́ wọn bàbá àgbàlagbà tán wà ní school tán ń kàwé lọ́wọ́. Àìlè lọ́mọ yẹn ni wọ́n fi ń rò pé bóyá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ba ọjà àwọn jẹ́. Wọ́n fi ń rò pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ pé Sànàwí nìkan tí ó kàwé tí ò níṣẹ́ lọ́wọ́ pé kinní kan ni.
Ẹni bá kéwú, ẹni bá kéwú tí ó bá kàwé, tí ó tún níṣẹ́ ọwọ́
Meanwhile, ihun tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ń sọ kọ́ nìyẹn.
Kọ́ nìyẹn.
Àṣẹ rí gbogbo ìwà tó kù tó bá yẹ nǹkan ní ìwà, kò sẹ́ni tí ò ní ìwà tiẹ̀.
Kò sí èyí tó yẹ bá dáa tó máa bo ó máa
Kò sẹ́ni tí ò sì burú. Ìburú lọ tí wọ́n ní wípé paramọ́lẹ̀ wọn kọ̀rọ̀ wọ̀ sí, o ò gbọ́dọ̀ fi wọ̀ sí lọ̀ wọ́n.
Lọ́wọ́.
So ìyẹn là ń wá bẹ lọ pé kọ́lọ́ ń jẹ́ wọ́n túbọ̀ kí sùúrù yẹn kó túbọ̀ pé. So ìyẹn nìkan náà ló kù fún wọn.
Lágbára Ọlọ́run, àmín. Àmín. Bàbá
Bọ́ pé wọn ò dá yẹn, wọ́n dá dáadáa.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ibẹ̀ gangan náà lẹ já sí, ẹ ò sí ibi kankan já sí. Lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn ohun tó fa ọ̀tá láàrin ìmáàmù Ògbómọ̀ṣọ́, Lọ́baníkà Parakòyí àti olórí ajánásì ìlú Ògbómọ̀ṣọ́, apá kejì ni a wá délé ní láti wá sọ nípa rẹ̀. Gẹ́gẹ́ bí àlejò mi tí mo gbé wá sórí ètò tí a mọ̀ wọ́n sí Kàbísanra lórí YouTube, Kàbísanra lórí Facebook, kákàkiri òpó ayélujára Kàbísanra. Ọ̀gá mi, ẹ káàsán sà.
Ẹ káàsán, ẹ kú àárọ̀, ẹ kú ìyálẹ̀ta, àsìkò ètò.
Yes, Yes, sir. Yes, sir.
Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún gbogbo wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí, Kàbísanra ni èmi ń jẹ́. Àyànmírí wọnú ìtì, àkèrè má ṣe yàn jẹ́.
Ẹ ṣáà máa ń kíra yín báyìí.
Ọmọ Adéyínká Àyìndé, àkèrè finú ṣọgbọ́n, ọkùnrin ogun.
Bàbá o. Bàbá o, bàbá, ẹ adúpẹ́ lọ́wọ́ yín torí a pè yín ní ọjọ́sí, ẹ sì dá wa lóhùn. Èní yìí náà mú wá ní òkè, ẹ dúró níbi tẹ́ ẹ wà bàbá, ẹ jẹ́ ká wá bá yín torí pé èèyàn kì máa ń dà àgbàlagbà láàmú. Bàbá, ṣé ẹ bínú pé à ń dá yín láàmú báyìí?
Ẹ kò sí ìbínú ń bẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ẹnu iṣẹ́ náà lẹ ti wá bá mi, ẹ rí i pé ojú yẹn fẹ́ dọ̀ díẹ̀. A wà lẹ́nu iṣẹ́ ni, kódà àwọn ọ̀gá kò sáré tọrọ àyè lọ́wọ́ wọn ni.
Bẹ́ẹ̀ni, ẹnu iṣẹ́ ni. Bẹ́ẹ̀ni, bàbá.
So kò dẹ̀ ní bàjẹ́ fún gbogbo wa.
Àmín bàbá, kò ní bàjẹ́ fẹ́yìn náà.
Àmín.
Tìyín ò ní bàjẹ́, èpè ayé ò ní ràn yín o.
Àmín.
Ọ̀tá ayé ò ní ràn yín lágbára Ọlọ́run.
Àmín.
Bàbá, gẹ́gẹ́ bí ìbéèrè tí à ń bá lọ ní ọjọ́ sí, mo ní kí n béèrè pé kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, nítorí pé ẹ kì í máa ń bẹ̀rù nǹkan kan, àwọn èpè, àwọn àrànsí, àwọn ọ̀fọ̀ wọn, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin gangan? Mo fẹ́ jẹ́ kó kẹ́ ẹ sọ fún gbogbo ayé kó máa gbọ́ wa.
Kò sí ìbáṣepọ̀ tó dàbí alára láàrin èmi àti ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, bí kì í ṣe wípé wọ́n jẹ́ àáfàá mi, wọ́n sì jẹ́ bàbá sí mi.
Kábíyèsí Olódùmarè.
Torí pé iṣẹ́ tá à ń ṣe lónìí, ọlá Ọlọ́run, ọlá àáfàá wa ni.
Ọlá Ọlọ́run, ọlá àfáà yín. Báwo ló ṣe jẹ́ ọlá Ọlọ́run àtọlá ọlá tiwọn?
Torí pé ńgbà tí èmi fẹ́ dọ́dọ̀ wọn nígbà náà, mo rántí pé mo ti ṣetán secondary school bíi 15 years pass.
Ọdún 15 sẹ́yìn.
Tí mo ti ṣetán secondary school ni mo ṣalábàápàdé pé mo lọ kéwú lọ́dọ̀ wọn. Ìkéwú tí mo lọ kéwú lọ́dọ̀ wọn, mo ti ké Kùránì lọ́dọ̀ Sheikh Muhibudeen Ajani Amalayande. Mo wá wò pé kí n tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Kéwú ni mo fi pàdé wọn.
nínú ẹ̀kọ́ kéwú yẹn.
Ìpàdé wọn, àwọn ni wọ́n wá jíńjà wa pé a gbọ́dọ̀ kéwú lásán o, ká kàwé kún.
A ò gbọ́dọ̀ kéwú lásán, ká Ó túmọ̀ sí pé téèyàn bá kéwú tí ò bá kàwé, àbẹ̀ ẹ̀kọ́ ló ní.
Ká kàwé kún. Kódà kò ní nǹkan kan.
Kò ní nǹkan kan.
Tó bá kéwú tí ò kàwé, kò ní nǹkan kan. Ayé àtijọ́ ló ti ní nǹkan.
Kì í ṣayé ìsìn mọ́.
Tí gbogbo nǹkan sì dúdú. But ayé ìsìn, o gbọ́dọ̀ fi ìwé kún so that wàá wà social life, wàá mọ kí ló ń ṣẹlẹ̀ nínú ìlú, Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò, kí ló ń ṣẹlẹ̀ nínú àwọn agbègbè tó wà.
Nínú ìlú. Agbègbè.
Wàá lè fi communicate, wàá lè fi bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ohun tó o mọ̀ yẹn.
Pẹ̀lú àwọn èèyàn.
So tó bá wá ní o kàwé, àti tó bá lọ kéwú tó o kàwé kún, O ò ní nǹkan kan.
Kàwé. Òfo ni.
Òfo ni. So àwọn ni wọ́n wá kọ́ wa ńgbà náà. Mú gbogbo yẹn, a sì ń bẹ̀rù torí gbogbo ìgbà náà Kàbísanra ti marry, a sì ti bímọ.
Ẹ ti ṣègbéyàwó.
Àkódà a ti bímọ méjì ńgbà náà.
Kábíyèsí.
Táwọn èèyàn tiẹ̀ ń wò pé ó máa difficult láti lọ. Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí ló wá ní kò sí ohun tó le Tí ò ní rọ̀ náà wá ní ó dáa, ṣé bó ṣe fẹ́ ṣe rèé, àá tún ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú àwọn tó pọ̀ bẹ́ẹ̀.
Láti lọ. tí ò ní rọ̀.
Ìmáàmù wa Sheikh Muhibudeen wọ́n pẹ̀lú.
Wọ́n pẹ̀lú.
Àáfàá wa Idris Aloma wọ́n pẹ̀lú.
Wọ́n pẹ̀lú.
Adéyínká Àyìndé ọmọ yìí lépo lọ́gbìjà gbàgbà, àwọn náà pẹ̀lú.
Wọ́n pẹ̀lú.
Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí wá jẹ́ ògbóǹgbò tó rán wọn náà mú mi lọ sóṣìẹ̀lẹ̀.
Ní FCE.
Federal College of Education.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta, àwọn náà mú mi lọ síbẹ̀ pé bó ṣe máa ṣe rèé, ìrìn tó máa rìn, àwọn tó máa lọ rí rèé.
Tó máa fi tù ẹ́ lọ́rùn, tó máa fi rẹ̀ lọ́rùn lára.
tó máa fi tù ẹ́ lára. Nígbà tá a tún wá débẹ̀, tó ń ti bẹ́ẹ̀ náà, kò síjọ́ kan láyé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ á tún pè wá, ìjọ ó yá gbà owó, ìjọ wa gba oúnjẹ torí ìyàwó àtọmọ ńlé kan lè jẹun.
Kán lè jẹun.
So kò sọ́gbọ́n, wọ́.
wọ́n mọ̀ pé kò sọ́gbọ́n, ó máa le díẹ̀.
Àmọ́ àwọn ni wọ́n jẹ́ kí Federal College of Education kó rọrùn fún wa láti kà.
Kó rọrùn. Kọ́lọ́run má jẹ́ kó le fún ọ náà.
So in tó fà á tí nígbà tá a sì wá rí wípé in tí wọ́n ń ṣe yìí àbòsí ni lórí wọn, ẹ̀san táwa náà lè fi san wọ́n náà ni wípé káwa náà jáde báyìí.
Kábíyèsí.
In tó bí.
Ó túmọ̀ sí pé òkò téèyàn bá sọ síwájú, bó pẹ́ bóyá, èèyàn sì máa padà Ẹ̀yin ará ilé ṣẹ̀ ń gbọ́, wọ́n ní téèyàn bá kéwú tí ò bá kàwé mọ́, àbẹ̀ ẹ̀kọ́ lóní.
Ó sì máa padà gbà á.
Ọlọ́run ní jẹ́ ká nábẹ́ ẹ̀kọ́ o.
Àmín.
Bàbá wa Kàbísanra, ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ kan sọ yìí pé ẹni tó bá kéwú tí ò bá ní sí ọwọ́ kún un kò dáa. Kí ni nǹkan tẹ́ ẹ rí sọ̀rọ̀ ẹ̀ tó sọ?
Gẹ́gẹ́ bí mo ti sọ nígbà tí ẹ kọ́kọ́ ta tí mo sọ̀rọ̀ tán, tí Ọlọ́run má jà sọ̀rọ̀ tán.
Àmín, àmín.
Ṣe rí ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ yẹn, àwọn èèyàn kan ni wọ́n gbà sódì torí wípé wọ́n believe pé àwọn ò lè kàwé mọ́.
Ṣọ́nà èkó bóyá ó ti pẹ́ jù fún wọn ni
Pé àwọn wò ó pé bóyá wọ́n ti dàgbà. Meanwhile, torí pé gbogbo wọn ò wọnú school, kán lọ sí LASU, kán lọ sí UI, kán lọ wo ẹni tó ti jù wọ́n lọ tán wà ní school.
Tó jẹ́ wọn bàbá aláyé.
Tó jẹ́ wọn bàbá àgbàlagbà tán wà ní school tán ń kàwé lọ́wọ́. Àìlè lọ́mọ yẹn ni wọ́n fi ń rò pé bóyá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ba ọjà àwọn jẹ́. Wọ́n fi ń rò pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé Sànàwí nìkan tí ó kàwé tí ò níṣẹ́ lọ́wọ́, pé kinní kan ni.
Ẹni bá kéwú, ẹni bá kéwú tí ó bá kàwé, tí ó bá lọ tí ó tún níṣẹ́ ọwọ́ lọ́wọ́.
Meanwhile, in tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sọ kọ́ nìyẹn.
Kọ́ nìyẹn.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń jẹ́ kó yé wa wípé ilé ayé ti lajú.
Jù ká kọ̀ dúró nídìí kéwú nìkan.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ẹ̀ bá kàwé kún un tẹ́ ẹ ṣe, gbogbo ìtẹ́ ẹ gbé kalẹ̀, ẹ lè gbé kalẹ̀ o.
Bẹ́ẹ̀ni bàbá.
Torí bọ́n ṣe ń ṣe látijọ́ kọ́ lélẹ̀. Ṣé bóun lẹ ibi tí mo wà lẹ tún gbé gbogbo iṣẹ́ yín.
Rárá. A gbé podcast wa bá Kàbísanra Bẹ́ẹ̀ni.
Lẹ tún gbé wá bá mi ibi tí mo wà yìí. Ẹ wá jẹ́ àjọ bira wa léèrè, ṣáwọn bàbá àtijọ́ lè gbé wá bẹ́ẹ̀?
Kò jọra wọn.
Rédíò station wọn, ilé wọn náà lọ, ibi tó bá wà náà ló máa wà. So ohun tẹ́ máa fi mọ̀ yí pé ìyìn tí ìwé ní í ṣe pọ̀, tí wọn náà bá wá kéwú tó wá kàwé kún, level of your exposure, bó ṣe máa máa sọ̀rọ̀ láwùjọ, Ìhùwàsí ẹ láwùjọ ó máa yàtọ̀ gédéǹgbé sí ẹni tí ò kàwé rárá.
Ó máa yàtọ̀. Rárá.
O ò dẹ̀ ní máa ṣèṣekú ṣeṣẹ́ ni tó kàwé tó kéwú, ṣó máa máa lóun fẹ́ paláǹgbá kiri ni?
Irọ́ o, tàbí a máa má pò sẹ́gbẹ̀ẹ́ káàkiri.
Àbó máa lóun fẹ́ máa já ewé kiri ní ẹ̀gbẹ́ títì, kò ní ṣe bẹ́ẹ̀ náà. So ìdí nìyẹn tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi sọ bẹ́ẹ̀, torí pé kinní yẹn ń tarnish image àwọn àáfà látijọ́.
Ó ń dọ̀tí wọn.
Látijọ́, òun ni ò jẹ́ kán fẹ́ rí kán fẹ́ pọ́n àwọn àáfà lé mọ́ látijọ́. Làwọn ẹlòmíì fi máa lólówó míì máa ní bá mi gbé báàgì. Bí mo ṣe wà yìí, ó nójú olówó tó lè ní Kàbísanra bá mi gbé báàgì.
Bá mi gbé báàgì. Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Kódà kó gbà mí sí mọ́sálásí àti imam.
Imam.
Pé mi mò ń bá a kírun mọ́sálásí ẹ̀ tó, kódà kó máa sọ salary fún mi. Kò lè ní kí n bá òun gbé báàgì tó ró mọ̀ pé mo kàwé.
Bẹ́ẹ̀ òun ló fà á tí ìmáàmù sọ ń gbà yẹn pé ìmáàmù ìlú kì í ṣe ẹrú, kì í ṣe ìránṣẹ́ ẹnìkan.
Ni ìmáàmù ṣe sọ bẹ́ẹ̀ pé ìmáàmù yìí kì í ṣe ẹrú o, lẹ́yìn ẹrú Ọlọ́run ni o, kì í ṣe ìránṣẹ́ anybody.
Kì í ṣe ìránṣẹ́ ẹrú Ọlọ́run ni, Ẹnìkankan.
So o ò kàn lè kùgì, kódà president ìlú ò kàn lè kùgìrì pé àáfà ẹ bá mi gbé báàgì, ẹ máa gbé nìṣó, kò possible, because they will know that ìwọ fúnra rẹ o mọ ohun tó ń ṣe.
Tó ń ṣe.
Ó yàtọ̀ sí à bàbá wa ti ka Yásìn lẹ̀ fún yín àti ka Múlíkù lẹ̀ fún yín. Irú ẹ̀ ni àwọn olówó kan máa ń ṣe. Á wá ní every Thursday, àwọn àáfàá kan á wá kóra wọn lọ torí 10,000.
10,000 tó máa fún wọn
tó máa fún wọn sí envelope, àwọn máa náà wọn ti Àwọn ti ṣà olówó yẹn ò wá ní yọjú sí wọn o.
Àwọn ṣàdúrà.
Ẹ wo bọ́n ṣe useless Kùránì, bọ́n ṣe yẹ̀yẹ́ tíra.
Tíra.
Àwa náà wọ́n ti ka Kùránì lẹ̀ fún yín o. Olówó wa tó á ní òun ti mọ̀ pé owó náà lè wá gbà.
Ẹ̀yin mẹ́rin lẹ wá. Ẹ̀yin 10 lẹ wá.
Kò tí ẹ̀ ní béèrè ẹni tán wà, kò ní béèrè, ó kàn máa fún wọn lẹ́ńfílọ́pù 10,000 ni. Àmọ́ tó o bá kàwé, o mọ̀ pé wọ́n gbọ́dọ̀ invite ẹni, kò ń ṣe wọ́n ló máa invite ara ẹ̀. So bí àárín yẹn ṣe rí nìyẹn. So ìmọ̀ọ́mù ò tàbùkù anybody.
Ẹnì kankan.
Ìmọ̀ọ́mù ń sọ ihun tó wà nídìí ẹ̀ pé ohun tó dáa jù ni pé kò sí bó o ti dàgbà tó, ẹ gbọ́dọ̀ kàwé.
Díẹ̀.
Mo rántí ìgbà tí mo wá sọ́dọ̀ yín last, ṣe bóun náà lẹ́yìn náà sọ pé wà á school lọ́wọ́ tẹ́ ń kàwé lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí.
Irùngbọ̀n ló ti funfun tán yìí.
Ah, kẹ́ wá fi wéru ọmọ tẹ́ bá wá wọ àwọn tó ń jánu yìí, ẹlòmíì kò gbó lójú nu wọn, wọn ò dàgbà rárá. Mo sì mọ àwọn kan tó pé wọ́n ń pariwo lórí social media tó jẹ́ éèjì wọn, ó sì yẹ kó padà sí school.
Kó padà sí school, but ọ̀lẹ.
Ọ̀lẹ, olè.
Olè.
Ẹ̀hún ni ò jẹ́ kó fẹ́ padà. So ohun tí mo mọ̀ Àmín, àmín.
Bàbá wa Kàbísọ́ra, kò ní bàjẹ́ fún yín láyé. Ẹ àwọn àgbàlagbà máa ń sọ nǹkan kan, wọ́n máa ń pè wọ́n á ní kò sí bí èèyàn ṣe máa dáa tó tí ò ní síbi tó máa kù sí. Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Toliat Ayílára Yunus Ayílára Second, kọ́lọ́n bá lẹ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín.
Kọ́lọ́n má yẹ kán kú báyìí fún wa.
Àmín.
Kò sí bọ́ ṣe máa dáa tó, àwọn bo bí ọ̀nà kù sí nínú ìwà wọn tẹ́lẹ̀ sọ pé, "Ah, ibi tí ìmáàmù kù sí rèé o."
Ẹ kò sẹ́ni tó dáa tán. Anabi Muhammad Anabi náà ò dáa tán.
Sallallahu alaihi wasallam.
Jesus Christ náà ò dáa tán. So kò sẹ́ni tó dáa tán láyé. Ṣe rí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ní tèmi rí nínú ọ̀rọ̀ wọn ni wípé wọ́n ní kinní kan kọ̀rọ̀ wọ̀ sí paramọ́lẹ̀ wọn.
Ó kọ̀rọ̀ Má fi lọ́kú lọ lọ.
Ó kọ̀rọ̀ wọ̀ sí. Má fi lọ̀kulọ̀ lọ̀ wọ́n. Kì í ṣe gbogbo èèyàn ní ó nẹ́mi sùúrù. Sùúrù yẹn náà là ń bẹ lọ́hùn pé kọ́lọ́hún túbọ̀ fún wọn débi pé tẹ́lòmíì bá ń sọ̀rọ̀ báyìí, kọ́kọ́ filẹ̀ pé àmọ́dẹ rí i pé wọ́n ti ń ṣe.
Kọ́kọ́ filẹ̀ pé Torí ibi àgbà lọ wá yìí.
Ebi àgbà náà wà, wọ́n dẹ̀ ti ń gbìyànjú, wọ́n ti ń ṣe, kọ́lọ́hún túbọ̀ bá wa fún wọn ṣe.
Àmín, àmín.
Ìyẹn lèmi rí i pé ó kù sí. Àmọ́ pé nǹkan míì torí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ ò lè fobìnrin tán.
Nígbà tó ń ṣe oníranù.
Kì í ṣe oníṣìnà.
Bí àwọn àfáàtà máa ní àwọn fẹ́ ṣàdúrà fòbìnrin, àwọn fẹ́ móbìnrin lodò kó lọ máa wẹ̀.
Ẹ jẹ́ kí n tún sọ ìwà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kan tó já sí pé ó dáa jù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ara wọn ò yá, ó le gan, ó le débi wípé àwọn kan wá ní nínú àwọn àáfàá wa ní à iṣẹ́ kan wà a máa ń ṣe ni, tá a bá ti lò ó báyìí ara máa dìde ni, pírí lologo ń jí ni, ọfà lélẹ́yìí kíní kan ni. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ statement kan jọ yẹn pé ó jọ́ fà o, kò jọ́ fà o, tí n bá máa tọ́wọ́n bá máa yè, ká má sọ nǹkan mi torí pé àìlòmíì tó ń gbọ́ afẹ́ ṣàṣẹ pé tọ́wọ́n bá máa yè, kọ́ wọn yè lórí ẹ̀, tọ́wọ́n bá tún máa yè ńdàkejì, kọ́ wọn yè lórí ẹ̀. Àmọ́ tí yóò mú àwọn tọ́wọ́n ó bu ẹbu sọ́wọ́ báyìí
lò
tọ́wọ́n ó la àbí tọ́wọ́n ó ní ẹ bá mi sí gbẹ́rẹ́ yìí, kọ́ lọ má jòdè bá wọn tán.
Tó bá ti kọjá
ọ̀rọ̀ hospital àbí ká ṣàdúrà fún wọn lábẹ́ àbí ká ṣàdúrà pé tó bá ti kọjá abẹ, ó pé Ọlọ́run kó yé àwọn.
fún wọn lábẹ́ Ká má sọ pé kó kú.
Kọ́ má sọ pé kó kọ́ pa àwọn ju pé kí àwọn àtijọ́ ẹni mo ti ní mọ́ni ẹ wá wọ Ọlọ́run kò tó jọ́ kẹta, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ara wọn yá.
Ara dìde, àwọn ọ̀tá kẹ́ni àtẹ̀tí máa yín mú lẹ́yìn pé.
Ṣé èmi àti yín ṣá nígbàgbọ́ rú ẹ̀?
Ah, ìgbàgbọ́ yẹn nípọn tòótọ́.
So la ṣe máa sọ pé ìwà ṣẹ́rí gbogbo ìwà tó kù tó bá yẹ nǹkan ni ìwà, kò sẹ́ni tí ò ní wà tiẹ̀.
Kò sí ẹ̀yìn tó
Kò sẹ́ni tí ò sì burú. Ìburú lọ tí wọ́n ní wípé paramọ́lẹ̀ wọn kọ̀rọ̀ wọ̀ sí, o ò gbọ́dọ̀ fi wọ̀ sí lọ̀ wọ́n. So ìyẹn là ń wá bẹ lọ pé kọ́lọ́ ń jẹ́ túbọ̀ kí sùúrù yẹn kó túbọ̀ pé. So ìyẹn nìkan náà ló kù fún wọn bọ́ pé wọn ò dá yẹn, wọ́n dá dáadáa.
Bàbá Kàbísọ́ra, ẹ ṣé gan sa, kò ní bàjẹ́ fún yín látàrọ, ẹ kú ohun látàrọ.
Àmín.
Bàbá, ọ̀rọ̀ kan lọ, ó go viral lórí social media, lórí ẹ̀rọ ayélujára, tí àwọn kan sọ pé ẹ mọ́sálásí ọjà àgbó, ọba lónìí, Ìjẹ̀ta lónìí mọ́sálásí ọjà àgbó, ṣọ́ba lónìí ni àbẹ̀wọ̀n mùsùlùmí ìlú lónìí mọ́sálásí ọjà.
Ẹ tá a bá ní mọ́sálásí ọjà àgbó, Pé ṣé ọba lónìí?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àjọ bira wa léèrè. Church, ta ló ní church?
Kò sẹ́nìkan tó ní church yìí.
Ok, Ẹ jẹ́ kí n wá fi eléyìí bí Redeem ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́ bá máa sọ, á ní bàbá wa Adébóyè ní.
Bàbá Adébóyè kọ́ ló dẹ̀ ní Redeem.
Ẹ mo tèmi mo fẹ́, ó ní tí mo fẹ́ fàyọ ń bẹ̀ pé bàbá wa Adébóyè, àwọn bàbá Adébóyè tí tọ́ bá dàgbàdàgbà, tí wọ́n bá lọ lọ́la, àwọn lè wí ìlè Redeem fọmọ wọn.
Kò ṣeé ṣe, torí pé àwọn kọ́ lónìí.
Ọlọ́run ló ní church, Ọlọ́run ló ní mọ́sálásí.
Ló ní church. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ló ṣe ṣẹlẹ̀ mọ́sálásí ọjà Agbó.
Ìyẹn tògbómọ̀ṣọ́.
Tògbómọ̀ṣọ́, ẹ̀wọ̀n tí wọ́n ń kírun ń bẹ̀ lọ́wọ́, àwọn ni wọ́n ní mọ́sálásí.
Kò ṣe pé ẹnìkan pàtó
Kò ṣe pé nìkan ọba ló ní mosque, ọba ló ní kinní kan yẹn. Ẹ jẹ́ àgbàgbé ọba mọ̀ lóòótọ́. Wọ́n lè sọ pé àwọn bàbá wọn ni wọ́n ń kírun bẹ̀, àwọn bàbá wọn ni wọ́n kọ́, kò túmọ̀ sí pé àwọn bàbá wọn náà ní.
Náà ní.
Èyí téèyàn bá ti kọ́ fọ́lọ́hun, Ọlọ́run ló ní. Èyí téèyàn bá kọ́ fún ayé, bóyá wọ́n ń ṣe business lórí ẹ̀ láti máa sọ pé bóyá wọ́n fi ṣe business.
Wọ́n ṣe business.
Àmọ́ tó bá jẹ́ pé lórí ìtọ́lọ́run lẹ́kọ́, àti church o àti mọ́sálásí o, Ọlọ́run ló ní. Àwọn tó bá sì ń jọ́sìn ń bẹ̀ àwọn náà jọ ní.
lọ́wọ́lọ́wọ́, Lọ́jọ́ níbẹ̀, bàbá.
Gẹ́gẹ́ bí gbogbo Redeem, gbogbo àwọn tó jọ wà ní Redeem ní ìsìn, àwọn náà jọ ní Redeem o.
Redeem o.
Àwọn náà jọ entitled sí ohun tó fẹ́ ṣe.
Kò yẹ pé bàbá Adébóyè máa ní ẹ, church mi ní church mi.
Bàbá Adébóyè nìkan kan náà ní o.
Gbogbo wọn pátápátá àtọmọ bàbá Adébóyè o, àtìyàwó ọmọ bàbá Adébóyè,
Gbogbo wọn náà jọ ní. Bẹ́ẹ̀ náà ni àtọmọ bàbá Adébóyè o, àtìyàwó wọn àti gbogbo wọn tó jọ ń jọ́sìn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ mọ́sálásí, kò ṣe pé èèyàn kan ló ní.
Lóní. Bàbá, ẹ ṣé gan, ẹ kú ohùn. Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá wa Kàbísọ́ra tí wọ́n sọ? Wọ́n ní ẹnì kọ́kọ́ ló ní mọ́ṣáláṣí, ẹnì kọ́kọ́ ló ní ṣọ́ọ̀ṣì, àwọn tí wọ́n jọ ń jọ́sìn bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni àjọ ní.
Ọlọ́run máa wá lo ẹnìkan tó máa jẹ́ adarí, bí bàbá wa Adébóyè ṣe jẹ́ adarí Redeem, tí bàbá wa David Oyedepo tí wọ́n jẹ́ ti Winner Chapel, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run lo bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ológun Sheikh Dr.
fún wọn Winner Chapel. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ fún mọ́ṣáláṣí.
Tọ́lẹ̀ àti Yunus Ayílára Shehu fún mọ́sálásí Ògbómọ̀ṣọ́, Tọ́jà Agbó, Central Mosque, àwọn ni wọn Ọlọ́run ní kó máa jẹ́ number one níbẹ̀ Lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́wọ̀n sí ní kò ń bẹ̀ láíláí.
Shehu, Shehu. Ìyẹn Tọ́jà Agbó, Central Mosque. Tọ́jà Agbó. Ń lò. lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí bàbá ọba Ghandi jẹ́ number one
gbogbo ìlú Ògbómọ̀ṣọ́.
Ọlọ́run má pa bàbá fún wa.
Àmín.
Nítorí pé bàbá yẹn dáa jù, but àwọn kan tó jẹ́ àwọn ẹni ibi kan ló ń lọ kóra wọn jọ lọ bá bàbá. Ṣùgbọ́n
Torí no níta ìṣẹ́rí àárín yẹn ni pé wọ́n ti rí i pé bàbá kábíyèsí wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ ń pa ètò Islam.
Lam.
Wọ́n wá ń lo scope. So bàbá wa kábíyèsí ọdẹ wa, àwọn jẹ́yàn kan tó jẹ́ ẹni tó ẹ mọ̀, ẹni tó bá ti wá láti Amẹ́ríkà mí nǹkan kan, gbogbo ìṣesí yẹn ń yé wọn tó.
Bẹ́ẹ̀ni.
So Kò dẹ̀ ní pẹ́ sún wọn, wò pé ṣé òun tẹ́ ẹ fẹ́ ni ó dẹ̀ gbà.
Kò dẹ̀ ní pẹ́ sú wọn. Ẹ gbà.
Òun ló bí ẹ, ó dẹ̀ gba ìmọ̀ọ́mù, ṣe bí ìmọ̀ọ́mù lẹ́nu ẹ fẹ́, ó dà, mo ti fún yín.
Mo fún yín.
So àwọn náà mọ̀ ẹ́ pé ohun tó ń ṣe yẹn kò right.
Ìmáàmù tó tẹ̀ fún wọn, tí bàbá wa ọba Ghandi tẹ̀ fún wọn kẹ́ni, kò sí ẹnì kan tó ṣe screening fún wọn tó máa mọ̀ pé ókè, ṣó competent láti jẹ́ ìmáàmù.
Àbí kò Kò tiẹ̀ no, ẹja tiẹ̀ gbàgbé competent or no competent.
Competent.
Ṣe rí ìmọ̀ọ́mù ààfin yẹn ní ìmọ̀ tí mo fẹ́ fi pè é, ṣé mọ̀ọ́mù tó lọ sínú ọjà kan tó ní àǹjọ̀nù á máa bá wọn nájà, ṣé mọ̀ọ́mù nu?
Tó ní àǹjọ̀nù
á máa bá wọn nájà, ṣàdúrà nu?
Ṣé àǹjọ̀nù gbọ́dọ̀ yọ sọ́mọ aráyé?
Ṣáàdù àdúrà, àǹjọ̀nù kò gbọ́dọ̀ dúró, á máa sá lọ ni.
Bẹ́ẹ̀ni.
Àbí ìmọ̀ọ́mù tó ń ṣi wútúbà kí? So ẹjẹ́ àgbàgbé ọ̀rọ̀ ìmọ̀ọ́mù yẹn. So kọ́lọ́n kó ṣọ̀ kó má ṣàlàyé ṣàánú wa.
Àmín. Bàbá Kàbísọ́lá, ẹ má ní ìbéèrè mi pọ̀ jíṣẹ́ mi pé àwa tá bá jẹ́ presenter báyìí, a máa fẹ́ mọ, a máa fẹ́ tọpinpin nǹkan ká lè mọ̀ dáadáa. Bàbá, lórí ẹ̀rọ ayélujára, àwọn kan ń sọ ńgbà kan pé bàbá tó bí bàbá wa Chief Imam Ògbómọ̀ṣọ́, wọ́n náà sì ń bẹ láyé. Ṣé bàbá tó bí Chief Imam, ṣé wọ́n sì wà àbí wọn ò sí? Báwo gangan gan náà ṣe jẹ́ nínú ilé Ayílára?
Àkọ́kọ́, èmi ò mọ ẹbí mi, máa ń mo tójú bọ ẹbí ẹlẹ́bí.
Ẹlẹ́bí ẹlẹ́bí.
Torí èmi náà ní problem nínú ẹbí tèmi. Bí mo ṣe wà yìí, mo máa ń fìyẹn dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ Ṣéwù àti bàbá wa Sheikh Dr. Muhibudeen Ajani Ọláyọ̀dé. Àwọn ni wọ́n sọ mí di àáfà. Ilé oníṣègùn mo ti wá.
Ẹ tútù sọ náà.
Ilé oníṣègùn ni mo ti wá.
Lẹ ti wá.
Bàbá tó bí mi lọ́mọ oníṣègùn ni.
But nísìnyí, ìṣègùn yẹn ṣe kò sí lára yín, ìṣe ìjì àfa lọ wà.
Àáfà lèmi.
Ní tààrà?
Tààrà.
Àbí ní díẹ̀?
Ní tààrà.
Kábíyèsí Olódùmarè.
So ṣé wá rí àwọn tí wọ́n sọ pé ẹ bàbá rẹ̀ kú, bàbá rẹ̀ kú, ibi tí bàbá rẹ̀ bá wà, ṣé bá dẹ̀ gbé jáde?
Kán mú lọ síbẹ̀.
Kán mú wa lọ síbẹ̀, àbí kán lọ ya fọ́tò bá ṣé bí ńgbà tí Ṣùbẹ́rù tó ń ṣe bí alágànná, tó ń parọ́ kiri.
Bí ọlọ́dẹ orí.
Bí ọlọ́dẹ orí, ṣe bí wọ́n lọ lé bàbá ẹ̀ nígbà tó mọ̀ pé ilé bàbá ẹ̀ rèé.
Bàbá ẹ̀ nìyẹn.
Wọ́n lọ ya fọ́tò bàbá ẹ̀, wọ́n mú fọ́tò bàbá ẹ̀, wọ́n lọ fídíò bàbá ẹ̀. Àwọn náà tó bá wá sọ yìí pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá rẹ̀ sì wà lẹ́yìn kọ́ lọ gbé kámẹ́rà lọ ọbẹ̀.
Kọ́ náà gbé kámẹ́rà lọ bẹ̀. Ẹ lọ ṣe fídíò kọ́ béèrè lọ́wọ́ bàbá.
Ẹ̀hẹ́n, kọ́ béèrè lọ́wọ́ bàbá, ọmọ rẹ̀ rèé, kinní kan ṣó o mọ̀ rí àbó O mọ̀ rí?
Ǹjẹ́ ṣé o mọ̀ rí àbó mọ̀ rí?
Ẹ̀hẹ́n, àbí tó bá mọlé ẹ̀tọ́, ẹlòmíà ní ọmọ Abẹ́òkúta ni, ẹlòmíà ní ọmọ Ìmẹ̀kọ ni. Ṣé bí Abẹ́òkúta, Ìmẹ̀kọ, ó yẹ kó lè lọ ọbẹ̀, kó lè lọ mú fọ́tò bá
Àti Abẹ́òkúta àti Ìmẹ̀kọ kò jìnnà síra wọn.
Kò jìnnà síra wọn. Kó lọ gbé fọ́tò bàbá rẹ̀ wá ń bẹ̀ fún wa, àbí lè sàárè bàbá rẹ̀, àbí kó lọ gbé fọ́tò bàbá ẹ̀ tó bá sì ń bẹ láyé wa. Ìyẹn lèmi mọ̀ ń bẹ̀.
Bàbá, kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Ìyá bàbá tó bí ìmáàmù Ògbómọ̀ṣọ́, kí ni relationship tó wà láàrin bàbá wọn, ìyá wọn àti Chief Imam Ògbómọ̀ṣọ́?
Mo sọ fún yín pé ọmọ kéwú là wà. Olójú tá a fẹ́ mọ̀ nù ilé onílé. Mo mọ̀ pé ìyá wọn ń bẹ digbí, ìyá àlùbáríkà, ìyá wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
Àmín, àmín.
Ọlọ́run jọ jẹ́ kí ìyá náà ó jẹ wọn mọ́ pẹ́.
Àmín, àmín.
Ẹnujọ́ mẹ́ta ìnáwó kan lọ ń gbé fọ́tò kan kiri, tó ń ṣe gbá, tó ń ṣàwo, ṣé bàbá rẹ̀, ṣé ìyá rẹ̀ rèé, kinní kan rèé, kinní kan. Ẹbí ẹlẹ́bí ni, kò kàn wá.
Kí ló ń tojú bọ bí ẹlẹ́bí fún?
Ẹ ṣe àkọ́kọ́ lórí pé wọ́n tẹ̀ gbé fọ́tò ìmọ̀ bá ìyá ẹnìkan jáde kan pé ìyá àmọ́mù rèé, ìyá àmọ́mù rèé.
Ó yẹ kán sùn wọn lẹ́jọ́ ni.
Ó yẹ kán sùn wọn. Ní mo ṣe ń sọ pé ṣẹ́rẹ́ lòmíì ìṣọwọ́ tó ṣe máa ṣẹ̀wọ̀n, ó máa rò ó pé wọ́n fi tepúrúlù wọn fóun ni.
Ẹ ṣùgbọ́n ṣe máa pé torí pé bàbá wa Chief Imam jẹ́ èèyàn Ọlọ́run, àti pé wọ́n ti wò pé tọ́wọ́n bá ní àwọn lọ sú àwọn pípù iná wọn náà ló máa padà lọ gbà wọ́n.
Ẹ wá gbọ́, lórí gbogbo tá à ń ṣe, àwọn náà ni wọ́n tún máa ń ká wa lọ́wọ́ kò.
Ẹ ná lọ́hùn.
Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo fi Ọlọ́run búra, àwọn ni wọ́n ń ká wa lọ́wọ́ kò. Kì í ṣèmi nìkan lọ mọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó jáde báyìí o.
Tó gíran.
Tó gí mi gíran.
No,
Mo dúró ti òdodo ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ní dúdúró ti ọ̀gá yín, bàbá yín, mẹ́ńtọ̀ yín, olùtọ́sọ́nà yín, pé kò sí ibi kó jẹ́ Ọlọ́run ní jẹ́ kó ga wa wọnú iná, kó jẹ́ nú àyè lọ́nà báyìí, àjọfẹ́ wọbẹ̀.
Àjọfẹ́ wọbẹ̀ ni. So Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àáfàá wa ni wọ́n.
Ní tààrà.
Ní tààrà. So àwa gbọ́dọ̀ wá sọ wípé ẹ bọ́n ṣe jẹ́ àáfàá wa yẹn o, kí ẹ kíní kan, àwọn ni wọ́n ń ká wa lọ́wọ́ kò. Àwọn èèyàn kan wà tó yẹ ká lè gbé, àwọn ni wọ́n ń sọ pé ẹ wò, ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa sọ mí lẹ́nu ni. Most especially
gẹ́gẹ́ bí onípò nílùú, olórúkọ ń lù ú.
Èyí tó ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí tí kan sọ wípé èmi sọ pé bàbá wa Èjìdé ni wọ́n rán mi iṣẹ́, tó wá lọ gbé fọ́tò audio kan wá, tó sáré fast forward ẹ̀. Èmi fẹ́ competition
against ẹni.
Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló ní mi ì fẹ́ gbọ́ wàhálà.
Ó gbọ́dọ̀ dánwò.
Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn èèyàn ò tí ì mọ̀ pé àwọn gangan ni wọ́n fẹ́ kí ìlú ó tò. Torí àwọn kan wà, Ṣùbẹ́rù tí wọ́n fi ilẹ̀, tí ìbá ń ṣe bàbá wa Ògbómọ̀ṣọ́, wọn ò ní fi ilẹ̀.
A sì wà ń bẹ̀.
Àwọn kan tí wọ́n ní wàá da mọ́sálásí rúgbà náà, tí wọ́n ní Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó na ẹbí wọn, ó na bàbá kan, wọ́n ṣe kinní kan, àwọn yẹn fẹ́ wá da mọ́sálásí rú ńjọ́ Jímọ̀ ni.
Wọ́n fẹ́ wá da mọ́sálásí
ńjọ́ Jímọ̀ náà fẹ́ wá da mọ́sálásí pé mọ́mù ò ní kírun ńjọ́ yẹn.
Níjọ́ yẹn.
Àwọn lọ́wọ́n ọlọ́pàá wa, ẹ sì mọ̀ pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n ayé ti kódà wọ́n ti lé èèyàn lára síwájú kan tó di mọ́ọ̀mù.
Ọ̀rọ̀ sì ń bọ̀ mbẹ̀ náà, ọ̀rọ̀ sì ń bọ̀ mbẹ̀.
So gbó lórí pé bóyá kìíní ńgbà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló jẹ́ kó fi padà fi àwọn bàbá yẹn lẹ̀ pẹ̀lú ìwọ̀nba jọjọ́ tọ́nà wọn lò lẹ́wọ̀n àbí ibi tó nǹkan ti lò.
Ojú wọn rí.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló jẹ́ kó fi wọ́n lẹ̀ torí pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò yọjú ń kóòtù, tó bá jẹ́ pé wọ́n yọjú, wọn ì tí ì lè fi wọ́n lẹ̀.
Wọ́n lẹ̀.
Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ̀ máa yọjú torí pé ẹ mọ̀ pé gbà tó bá tí adájọ́ bá ti rí ẹni tó gbẹ́jọ́ wá, ó máa padà da ẹjọ́ nù ní.
Má yọjú ẹni tó gbẹ́jọ́ wọ́n máa da Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan, ẹ kú àtàárọ̀, bàbá wa Kàbísànra. Gẹ́gẹ́ bí mo ti ń béèrè lọ́wọ́ yín bọ̀, bàbá, kí Chief Imam Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó dórí ipò, iṣẹ́ wo gangan ni wọ́n ń ṣe? Torí pé a ti ń gbọ́ wùrùnwùrùn pé nítorí bàbá Imam Ògbómọ̀ṣọ́, wọ́n sọ nǹkan kan gbà wọ́n ní post wọn nínú iṣẹ́ kan wọn afẹ́yẹ́ kẹ́yìn wọn afẹnu ra yín sọ.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́, civil defence ni wọ́n nígbà náà.
Kí wọ́n tó dórí ipò
kan tó dórí ipò mọ́ọ̀mù, wọ́n sì ti wà ní assistant superintendent nígbà náà. Nígbà yẹn, wọ́n sì tún máa ń kọ́ ọmọ ń kéwú.
Pẹ̀lú bó ṣe wà ní iṣẹ́ ìjọba tó.
Ah ah, kódà wọ́n ní ilé kéwú bíi ilé ìwé táwọn èèyàn jẹ àǹfààní ẹ̀ rẹpẹtẹ tó já
Báyìí báyìí wà ń kọ́ sọ́sì wà ọ́ sì nílé kéwú yẹn náà báyìí.
Ah ah, níjọ́ Saturday ni wọ́n ṣe wòlímọ̀ fún àwọn 14.
Wòlímọ̀ Quran.
Kò wòlímọ̀ Kùránì fáwọn 14 nínú iléèwé tí wọ́n kọ́.
Fúnra ara wọn, tí kì í ṣe pé bóyá ẹnìkan mú wọn pé kó wọ́n máa bá wọn ṣe.
Kódà Central Mosque tí wọ́n kọ́, ó làmìlaaka. Kódà bíi 1 acre ni wọ́n fi kọ́ mọ́sálásí tí wọ́n sì kọ́ school sínú ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Kódà nínú school tí wọ́n kọ́ yẹn ni àwọn àáfà tí wọ́n rò pé àwọn ò lè kàwé mọ́, tí wọ́n rò pé tí wọ́n ti lose hope, níbẹ̀ ni wọ́n ti lọ ṣe exam, JEBAC exam.
Hope. Wọ́n ti ṣe exam yẹn gbà yẹn.
JEBAC exam yẹn, wọ́n máa ṣe Arabic and Islamic study. Lè máa lọ fi lẹ́ lè fi result yẹn lọ ṣe ní school.
School.
Náwọn àáfà tó dẹ̀ tọ́lámìlaka nílùú Ẹ̀gbá nígbà náà ni wọ́n jàǹfààní nínú ẹ̀. Táwa yìí sì mọ̀ dáadáa.
Náà àfà tó làmìlaka tán lórúkọ.
làkà lẹ́gbàá yìí Tán lórúkọ gidi ni wọ́n jàǹfààní nínú JEBAC exam yẹn. So Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kádàrá kí Ọlọ́run kẹ́ púpọ̀, tí kì í ṣe ìkẹ́ kékeré.
Kékeré.
Ọlọ́run dúró ti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ láti ilẹ̀, ó ti yé. So iṣẹ́ tí wọ́n ń ṣe lẹ́yìn yẹn, wọ́n tún máa ń ìgbà náà wọ́n tún máa ń ṣe part time lecturer.
Tó ń kọ́ wọn èèyàn lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́. So wọ́n máa ń lecture àwọn èèyàn ní Saturday.
Báwo ni wọ́n ṣe ń ráyè pẹ̀lú iṣẹ́ ìjọba tí wọ́n ń ṣe ń gbà yẹn gan?
Ìyẹn ni àwa fi fẹ́ràn Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ọ̀nà akíkanjú.
Ìjọ kan wọ́n pè mí ní aago 2 òru, mi ì lè gbàgbé, mi ì wá gbé fóònù tó mo ti sùn lọ. Ìgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, mo wá pè wọ́n padà. Wọ́n ní, ṣé ìwọ tó fẹ́ ṣe civil defence rè?
Lọ́pẹ́ ẹ̀ lóru.
Lọ́pẹ́ ẹ̀ lóru ló ní ló sùn lọ. Ṣé ìwọ tó fẹ́ ṣiṣẹ́ rè? Gbogbo yín ọ̀lẹ lẹ fẹ́ yà. O gbọ́dọ̀, tó bá pè ẹ́ láago 1, o gbọ́dọ̀ jí. O ò gbọ́dọ̀ fi fóònù ẹ sí silent. Ní mi ṣe ń fi fóònù mi sí silent mọ́ láti ìgbà náà.
Láti ìgbà náà.
Torí pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó bá pè láago 1 òru, wọ́n máa jí, wọ́n máa gbé.
Á gbé ọ̀rọ̀ pé mo ti sùn lọ́wọ́ rẹ̀ nìkan.
Àwa mọ time tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sùn gan.
Ẹ mọ gbà tó ń sùn.
Àmọ́ gbà tó ń sùn. Àṣà mọ̀ pé tọ́ba náà wọ́n fẹ́ lọ sùn, wọ́n fẹ́ rest díẹ̀, tọ́ba ti á tún ti yí.
Ẹ mọ̀ tó ń sinmi.
A máa ní ìgbà wo lẹ wá sùn, ìgbà wo lẹ jí. Ọlọ́run dá wọn bẹ́ẹ̀, àkàndá èèyàn lọ́lọ́run dá Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìyẹn ni òye àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n ń dìtẹ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Mọ́ṣọ́.
Nígbà tí wọ́n sì wà lábẹ́òkúta, mọ́sálásí tí wọ́n ti ń ṣe ìmáàmù ní Àdìám, mọ́sálásí wà láàrin.
Ibo ni Àdìám yẹn wà?
Ó wà ní Ìpòrá Aké.
Nínú sọ́mẹ̀lì.
Nínú Ìpòrá Aké.
Lójú títì.
Lójú títì. Nínú ibẹ̀ yẹn, ọ̀tún ṣọ́ọ̀ṣì wà ńbẹ̀, òsì ṣọ́ọ̀ṣì wà ńbẹ̀. Báwo ni àáfàá ṣe máa ríṣẹ́ jẹ́ nínú irú bẹ́ẹ̀ yẹn?
Tọ́tẹ̀ ṣe tọ́tẹ̀ succeed.
Wọ́n dẹ̀ ṣe débi wípé pásítọ̀ torí ẹ̀ máa wẹ́ lómi tán máa ní ìmọ̀ọ́mù ń dá Gẹ̀ẹ́sì lẹ̀, wọ́n fẹ́ dá Gẹ̀ẹ́sì lẹ̀, àti pásítọ̀ tọ̀tún àti pásítọ̀ tòsì, wọ́n sì mú mọ́ gbogbo Ògbómọ̀ṣọ́ lọ́rẹ̀ẹ́ tí ò sì síjà. Ìmọ̀ọ́mù sì bọ́tì ṣe ń sọ̀rọ̀ yìí náà ṣe ń sọ̀rọ̀ ńgbà náà, kò sì síjà. Ìmọ̀ọ́mù á jẹ́ kó yé ẹ wípé tó o bá ṣe Islam wa wọ náà, torí nǹkan wọn kàánú Kùránì tiwọn ni. Ìyẹn ò torí ẹ̀ ní kí pásítọ̀ rí wọn lọ́la kó má kí wọn. So Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bọ́lá ń ṣe dá àwọn ni wọ́n ṣe ń ṣe yẹn. Iṣẹ́ takuntakun yẹn ló bí n tí ìmáàmù gbogbo ìlú Ẹ̀gbá Tán fi pè wọ́n gbà náà pé kán wá kú jẹ oyè méjì náà fún wọn, ìmáàmù gbogbo Ìpòrò Àké àti Sheikh Islam gbogbo Ìpòrò.
tó fi fẹ́ràn wọn. Àké.
Nígbà tó wá fún wọn nígbà náà, àwọn kan náà dìde lẹ́gbàá tán ní ẹ kò ń ṣọmọ Ẹ̀gbá o.
Kò ń ṣọmọ Ẹ̀gbá.
Torí ìmáàmù máa ń sọ gbogbo ìgbà pé mi ń ṣọmọ Ẹ̀gbá o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Kò sì sígbà kan nílé yá kan kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa lọ sí ilé yá lọ ṣọdún.
Máa lọlé. Ìyẹn ilé táwọn èèyàn yìí wá sọ pé
Ilé Ayélára gangan ni wọ́n ti ń ṣọdún.
Ẹ bóyá àwọn tí wọ́n ń sọ ní àsìkò tó ń sọ pé ẹ Sheikh Yunus kò sọmọ ilé ayé la, bóyá àwọn òkè máa ń wálé ọdún gbà yẹn. Àbí báwo ni?
Gbogbo wọn ni wọ́n jọ mọ́ra wọn.
Kí ló dé tó wọn á sọ̀sọ́kùtọ̀ tó ń sọ nísìnyí?
Ohun tí wọ́n rò kọ́ ni wọ́n ń bá. Àpapín náà rò.
Lọ́n rò pé kó wá ṣe fún wọn.
bóyá kó wá ṣe fáwọn. Ìmáàmù sì ní àá.
Tọ́lọ́hun ni mo wá ṣe.
Tọ́lọ́run lèmi wá ṣe, àfi kíṣẹ́ Ọlọ́run ó dúró.
Ẹni bá mọ̀ pé òun fẹ́ lówó lọ́wọ́ kó lọ ṣiṣẹ́.
Kó lọ ṣiṣẹ́. Èmi náà fúnra mi tí mo jẹ́ mọ̀ọ́mù, mò ń ṣiṣẹ́. So ìyẹn ni ó bí ọ̀tá tán fi ní ẹ kì í ṣe ọmọlé wa, ọmọlé wa ni.
Torí pé wọ́n lọ ọ̀rọ̀ yẹn mọ́ ti ọba lẹ́sẹ̀ Làwọn Kìrìsìtẹ́nì kan fi dá sí pé bóyá ìmọ̀ọ́mù ń rí ọba fín.
Lẹ́sẹ̀.
Ìmọ̀ọ́mù ò fìgbà kankan rọ́ba fín.
Ọba fín. Èmi náà ti sọ fáwọn èèyàn, mo ní ìmọ̀ọ́mù ọ̀rọ̀ fín, àrọ́bàfín lọ́ba ń pa. Ẹ̀yin èèyàn ṣe ń gbọ́ wa, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Sheikh Dr. Tolia Yunus Ayélára the second, wọn ọ̀rọ̀ ọba fín o, ọ̀rọ̀ wa ni òyìnbá wa tó. Bàbá Kàbísọ́ra, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bọ́n ṣe máa ń sọ, á ní téèyàn bá wọ́ ṣiṣẹ́ àfà, èèyàn gbọ́dọ̀ níṣẹ́ kan ní ọwọ́ lẹ́yìn iṣẹ́ ìmáàmù tí bàbá wa tó gbé dání báyìí. Iṣẹ́ ara wo náà tún ní tó yàtọ̀ sí iṣẹ́ ìmáàmù?
Ìmọ̀ọ́mù jẹ́ olùkọ́.
Tíṣà.
Lecturer gan ni wọ́n, kì í ṣe teacher.
Ní báyìí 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 báyìí.
Tí wọ́n ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Kódà school tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi lọ́lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí bóyá tí gbogbo wa náà bá wà lórí ẹ̀rọ ayélujára, ẹ rí school tó tóbi gan tààrà ni.
Tí kì í ṣe díẹ̀.
Tó jẹ́ pé wọ́n fẹ́ máa, wọ́n máa mọ́ṣáláṣí máa wà ń bẹ̀, school máa wà ń bẹ̀, hostel máa wà ń bẹ̀ fún ìwọ tó o bá dángájíá.
Máa Tó o mọ̀ pé o dára ẹ lójú.
O dára ẹ lójú, O competent láti sọ pé o fẹ́ kéwú mọ́ ìwé.
competent. Kéwú mọ̀wé, kì í ṣe pé kò ní nǹkan kéwú kan lásán.
Mo dẹ̀ sọ fún yín pé Saturday yìí, èèyàn 14 ni wọ́n ṣe wòlímọ̀ fún.
Lọ́ ṣe wòlímọ̀ fún.
So ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí ń ṣọ̀lẹ nígbà kankan. Àìmọye àwọn iṣẹ́ míì náà tá a lè máa sọ lórí social media Tí wọ́n ṣe.
tí wọ́n ń ṣe.
Ṣé kí ló bí ohun tí wọ́n fi resign nínú iṣẹ́ civil defence?
Defence.
Kò ju wípé àwọn aráàlú yìí náà ni wọ́n sọ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ o kò lè máa ṣe ìmáàmù láwọn lórí kó tún máa kó máa torí pé ìgbà náà tí ìmáàmù bá ti kí jímọ̀ tán, ìjọ Saturday wọ́n máa padà sábẹ́òkúta láti lè resume sí ẹnu iṣẹ́ níjọ́ Monday.
Kó tún máa ṣe iṣẹ́ civil defence o. Sábẹ́òkúta. iṣẹ́.
Wọ́n kọ́kọ́ ní ẹ kò ń dágbére. Ìgbà tó yá náà ní ẹ tó bá mọ̀ pé òun fẹ́ di mọ́ọ̀mù àwọn, kó wá fọwọ́ síwèé pé àfi kóun lọ resign ni mọ́ọ̀mù ṣe resign gbà náà.
Kó lọ resign. Resign lẹ́nu iṣẹ́. Ó tún wá resign tán, ó tún wá fẹ́ gbógun dìde.
Ẹ wá sọ pé kò tún ṣọmọ mọ́ ńgbà tó resign. Ṣé ṣé wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni àbọ̀n fẹ́ tún tiẹ̀ ṣe?
Kò lè ṣeé Tó fẹ́ tún tiẹ̀ ṣe, kò lè ṣeé ṣe.
So ìhun tó bí àárín yẹn nìyẹn. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ níṣẹ́ tí wọ́n ń ṣe.
Ṣe.
Kò sì sáwọ ọmọ wọn tá à níṣẹ́ tá à ń ṣe.
Iṣẹ́ náà.
Bí mo ṣe jókòó yìí, èmi náà níṣẹ́ tí mò ń ṣe tẹ́yìn tí gbogbo ayé sì mọ̀.
Mọ̀.
Lẹ́nu iṣẹ́ mi náà lẹ wá bá mi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yẹn, àwa náà ń kọ́ ọmọ ń kéwú níbi làákàyè wa sì ṣe gbé torí pàwa náà ṣì wà ń lé kéwú.
Kéwú. Gbé. Tẹ́tẹ̀ sọ fún wa pé ẹ ṣe tí ń padà lọ sí school lẹ́yìn ìwé tẹ́ ẹ kà kọjá.
Tá a dẹ̀ tún Lẹ́yìn pé a ti ní NCE Lọ́wọ́, a sì fẹ́ go further, a sì fẹ́ lọ ṣe degree.
lọ́wọ́.
A gbọ́dọ̀ dúró. Kódà nínú Kódà nínú ajánásì wọn arówóná, òun ṣẹ̀ṣẹ̀ ṣe parí degree ẹ̀ ní last month ni, tí mọ́mù sì support ẹ̀, tí mo tún pè mọ́mù pé a kú oríire náà ní títí ẹ náà bá ti dé jẹ́ ń tètè gbọ́ o.
Tálẹ́ máa ní ẹ fi ti ń jọ. Gbọ́ o.
Torí pé kí ni, ìmọ̀ọ́mù yìí kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́. Àwọn tí wọ́n ń bá wọn jà, ibi tí mọ̀ọ́mù wá dáadé táwọn ò tí kọ́ tèmi ń bẹ lọ́wọ́ pé kọ́lọ́n jẹ́ nírú ẹ̀mí irú ẹ̀.
Àmín.
Gbogbo wọn tí wọ́n ń bá wọn jà, tó bá dọ̀la tí wọ́n bá lọ bá mọ̀ọ́mù, ìmọ̀ọ́mù máa gbọ́.
Wọ́n tún gbọ́.
Á gbọ́ bọ̀ tèmi Èmi ò lè gbọ́.
Gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. Nítorí pé tẹ́yìn náà bá ti tó stage yẹn náà, ẹ̀yin náà máa gbọ́.
Ẹ̀hẹ́n, bóyá nítorí ipò tí mo ṣe wà báyìí.
Bàbá Kàbísọ́ra, ẹ ṣé gan, ẹ ṣé àtàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti orí ayélujára Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ibẹ̀ gangan náà lẹ já sí. Ẹ má bá wa subscribe, ẹ má bá wa wò ó, ẹ like, ẹ comment, ẹ bá wa pín àwọn link wa káàkiri kọ́wọn èèyàn kó lè máa kọ́gbọ́n nínú nǹkan tí a gbé wá sí orí ètò yìí. Òkodoro Yorùbá Tẹlifíṣàn, a dúró lórí pé òótọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí ni, ẹ̀sìn ìgbàgbọ́ ni tàbí ẹ̀sìn ìṣẹ̀ṣe. Gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ káàkiri káàkiri, ẹ pè wá lórí ẹ̀rọ wa, a sì máa dá yín lóhùn. Ìbéèrè mi rèé, Kàbísọ́ra. Kàbísọ́ra, lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, ṣé àwọn kan ń sponsor yín ni láti lè máa engage àwọn ọ̀tá wọn ni, àbí ẹ̀yin ṣe tọ̀dọ̀ yín fún Ọlọ́run gẹ́gẹ́ bíi pé ẹ fẹ́ fi san oore tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe fún yín tẹ́lẹ̀?
Àkọ́kọ́, èmi ò ní anybody tó ń sponsor mi. Kódà mi ì rí èèyàn kan rí pé hello Kàbísanra wá gbà. Orí ẹ̀rọ ayélujára mo ti ń sọ yìí.
Àbóyá wọn kàn ń ṣe data fún yín, wọ́n máa ní òkè gba 20 gig yìí, gba 50 gig yìí.
Àkọ́kọ́, látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ ayé mi, mi rò pé èèyàn kan ṣe data fún mi rí, torí pé kì í ṣe pé mo ní, àmọ́ Ọlọ́run tó mi púpọ̀ níwọ̀nba.
Nítẹ̀lọ́rùn.
Nítẹ̀lọ́rùn. Ṣe rí, Èyí tí Kàbísanra ń ṣe, mo sọ fún yín, mo ní akéré má ṣe é yàn jẹ.
Yàn jẹ ọkùnrin ogun, ọmọ Adéyínká Àyìndé, àbí kílẹ̀ pẹ̀lú?
Ọmọ Adéyínká Àyìndé. Mo ní Kàbísanra lèmi ń jẹ́.
Jẹ́.
Ayánmírín wọnú ìtì.
Ìtẹ́.
Akéré má ṣe é yàn jẹ, ọmọ Adéyínká Àyìndé, ọkùnrin ogun.
Yàn jẹ.
So èyí tí àwa ń ṣe, mo rí ìtì fọ́nrán tán gbé jáde, bàbá wa Èjìdé ló ń sponsor ẹ̀, ẹnìkan ló ń sponsor ẹ̀, anybody ò sponsor Kàbísanra. Kódà mi, èmi àti bàbá wa Èjìdé, mi ò a sọ̀rọ̀ rí lẹ́yìn ijọ́ tí a kọjọ ya fọ́tò ńjọ́ convocation ìmọ̀ọ́mù gbà tí wọ́n gba PhD. Ìjọ yẹn lèmi àti wọn kọjọ ya fọ́tò. Ó tán mi láti jọ́ yẹn.
Kì í ṣe pé bóyá wọ́n gba fóònù nọ́mbà yín pé òkè Kàbísanra, mú data number wá ká máa bá ẹ ṣe bí data sí o.
Àkọ́kọ́ mi Àkọ́kọ́, mi kì í fúnyàn ní Nọ́mbà lórí social media.
nọ́mbà.
Ẹ wo tójú yín kíkẹ́ tó rí mi. Ẹ message ìdánwò lórí Facebook kí n tó ṣẹ̀ṣẹ̀ sọ pé ok, kí lẹ fẹ́. Àmọ́ ńgbà tí mo wá ríṣẹ́ tẹ̀ ń ṣe ló jẹ́ kí ní kẹ́ máa bọ̀. Mi ń fúnyàn nọ́mbà pé o message mi pé nọ́mbà ń ní fún ẹ, màá ní gbogbo ohun tó bá fẹ́ sọ sọ lórí social media, lórí Facebook ńbẹ̀ ni.
Kí n dá ẹ lóhùn bẹ́ẹ̀.
Kí n dẹ́ ẹ lóhùn, torí pé àbọ̀wọ̀ gba nọ́mbà. Kódà nínú iṣẹ́ tá à ń ṣe yìí, wọ́n ń pe bọ̀bọ̀ kan, mi ìfẹ́ ẹ jẹ́ kí n dárúkọ ẹ̀, Emmanuel Adé ní UK, America. Ṣé mọ̀ pé tó bá yẹ pé torí owó la ṣe ń ṣiṣẹ́ yìí, ah, èèyàn á wò pé ará Amẹ́ríkà ló pè mí o.
Amẹ́ríkà ló pè mí.
Àjẹ́ kí ó wá ní Kàbísọ́ra, bó ṣe wà yìí, a lè help ẹ tí gbogbo tó ń ṣe yẹn wà á kí get out. Kí ló kàn ẹgbẹ́ lọ́rọ̀ Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́?
Ògbómọ̀ṣọ́.
Fi gbogbo ọ̀rọ̀ yẹn lẹ́nà, a máa help ẹ. Mo wá rẹ́rìn, mo wá sọ fún un bẹ́ẹ̀ pé èmi gan á help ẹ bó ṣe wà l'Amẹ́ríkà.
Kí ló ní?
Kí ló ní? Kò sí tí mo fi sọ bẹ́ẹ̀, mo lè má ní tó, àmọ́ ní tèmi ní ó tẹ́ èmi lọ́rùn.
Ìtẹ́lọ́rùn.
Ìtẹ́lọ́rùn sì ṣàgbà ohun gbogbo.
Kábíyèsí.
Torí ẹ̀, Kàbísanra, àìmọye ẹni tó ti pè pé kó message mi lẹ́yìn, kó ṣe gbá, kó ṣàwo.
Wọ́n fẹ́ fi track.
Lóòótọ́ o, téèyàn bá fún mi, màá gbà o, torí mi ì tí ì kọjá pé kéèyàn gbà nǹkan o.
Gbà o.
Ẹ̀yin náà rí bí mo ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ẹ̀ tí kọjá nígbà sàrà.
Mi ì tí ì kọjá nígbà sàrà tó rà àfà ni mí. Àmọ́ sàrà wo ló fẹ́ gbà? Ṣé sàrà tó right ni àbí tó wrong? Tí bá wá gbà tọ̀dọ̀ Àbí àrọ́ọ̀mù?
Ṣé àlàálì ni?
So tí bá wá gba tirú àwọn yẹn, àrọ́ọ̀mù ni mo gbà.
Ẹgbẹ́ àlàálì.
Mi ìgbà láàlì tó. Torí ẹ̀, Kàbísanra ń ṣe tiẹ̀ láti fi san ẹ̀san fún àáfàá rẹ̀. Gbogbo ọ̀tọ́ ní ẹ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ò kàn ẹ́, ọ̀rọ̀ kìíní kan, ọ̀rọ̀ àáfàá mi kàn mí, bọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ò bá kàn mí, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni ò kàn mí.
Kàn mí, but
ọ̀rọ̀ àáfàá tèmi kàn mí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àáfàá mi ni, ọ̀rọ̀ ẹ̀ sì kàn mí. So téèyàn bá wá ní tí mo wá ṣe yẹn o, ẹ̀ṣọ́ ẹ̀tàn ni. Àtàn àtàn pẹ̀lú ó dáa ní Mọ́ríkàsì Agége, ẹlòmíì ti jáde ní Mọ́ríkàsì tipẹ́ o, tó bá gbọ́ pé wọ́n bú Sheikh Habib, ó máa jáde tán ni o.
Ó máa sọ̀rọ̀, á sọ̀rọ̀ lórí social media pé ọ̀ bí ìyá eré.
Káwá tó wá sọ wípé ẹni tó tọ́ mi, tó rè mí, tó tún bu owó sí wa lápò nígbà tí kò tí ì sí nǹkan kan. Ní ìsìn ká wá rí i pé ìtara náà lè fi dúró ti rè, kéèyàn kan wá sọ pé mi ì dúró, tí n bá dúró, ọmọ àlè ni mí. Kódà àwọn ọmọ kéwú tó kù náà tán bá lè dúró, ọmọ àlè ni wọ́n. So èèyàn kan kò sponsor Kàbísanra. Kàbísanra ń sponsor gbèsè ayé ara rẹ̀ fúnra ara rẹ̀. Ó lè wá, tó bá wá fẹ́ support lọ́la, ó lè support o, but ní ìsìn, anybody, mo dá dúró mi.
Ẹ̀yin èèyàn wa tí ẹ wà lórí ayélujára, ìbéèrè dání kí n béèrè lọ́wọ́ bàbá wa Kàbísanra, òun ni mo ti béèrè yẹn pé ẹni kí n béèrè pé talẹ́ni tó ń sponsor Kàbísanra, ṣé àwọn kan ń gbowó fún ló fi ń tẹ̀lé àáfà Ògbómọ̀ṣọ́? Bàbá, ìbéèrè mi tí mo fẹ́ béèrè gbẹ̀yìn lélẹ́yìn lórí fídíò tí mo post last year, àwọn kan ń sọ wípé ẹni tí Tọ́líà tún lọ rán wá rèé o, Tọ́líà Yunusa tún ti rán èèyàn kan wá. Wọn á wáyé kẹ́ bá mi fẹnu yín sọ fáwọn èèyàn pé ìbáṣepọ̀ wo ló wà láàrin mi àti Ṣéwù Tọ́líà? Ìjẹ́ ṣé mo mọ Ṣéwù Tọ́líà rí àbí Ṣéwù Tọ́líà mọ̀ mí rí?
Kódà nínú gbàtẹ kọ́kọ́ tèmi àti yín kọ́kọ́ message para ní orí social media, ẹ rí pé mi kọ́kọ́ fẹ́ dá yín lóhùn.
Ó tóbi jọ kẹrin kẹ́ tó dá mi lóhùn.
Rísì ni wípé mo rí i pé orúkọ yín Olúwaṣẹ́gun kinní kan ni.
Ezekiel.
Ezekiel. Mo wò pé Christian ẹni yìí, ọ̀rọ̀ mùsùlùmí ò kàn, kí ló wá ń dà mí láàmú fún? Mo wá padà, but mo rí i pé mo ju àwọn ọ̀rọ̀ kan sí yín, mo rí i pé ìṣọwọ́ fèsì ló jẹ́ kí n lè dá yín lóhùn o. So èmi ẹ̀yin àti àkọ́kọ́, mi ì mọ̀ bóyá ẹ lè máa mọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní orí ẹ̀rọ ayélujára o, Orí social media.
orí social media. Èmi àti wọn ò tẹ̀ sọ̀rọ̀ rẹ̀ àtàìpù.
Àkọ́kọ́, èmi àti yín, Mi ò rò pé àrí bẹ́ẹ̀ méjì rí.
Rárá, alákọ̀ọ́kọ́ ni.
Alákọ̀ọ́kọ́ ẹlọ́dẹ kọ́ message mi gbà tẹ wá sọ pé ẹ fẹ́ ṣe interview, mo ní èmi ò ń gba interview torí èmi interview tèmi ń fọ́lé fọ́ oko ni.
Ẹ àwọn èmi náà dẹ́ ni mo ṣe tán.
But mo rí i pé mo wo fídíò yín, mo rí i pé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ kì í ṣe pé bóyá ẹ support imam, kì í dẹ́ ṣe pé bóyá ẹ support àwọn opponent, Ẹ ń kó gbogbo ẹ papọ̀ gbẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tún wá jẹ́ Christian.
Mọ́. Net.
Ọ̀rọ̀ yín wá dàbí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn Oòduà ní Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Òun ló jẹ́ kí n fún yín ní ọ̀nà tí mo fún yín o.
Ẹ ṣe mọ̀ pé àwa náà gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bàbá tó tó àwa, Sheikh Sidik Ajani Ọlọ́runṣeyẹ.
Ah, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ bàbá.
Àmín. Àwọn ló tọ́ wa, àwọn ní títọ́ wa tó tọ́ wa wọn tó wa nítorí pé ká máa criticize ẹ̀sìn kan. Bí mo ṣe jẹ́ Kírísítẹ́nì yìí, mi gbọ́dọ̀ oníṣẹ̀ṣe kí n sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Òun ló jẹ́ kí a lè máa ṣe bí a ṣe ń ṣe yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo pè yín pé mo fẹ́ wá bá yín, ẹ sì nà ọ̀nà mi, Ọlọ́run á nà yín.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin èèyàn mi, ibi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ́yìí, nǹkan tí ó fa ọ̀tá láàrin ìmáàmù Ògbómọ̀ṣọ́, lọ́ba níkà, Ajánọ́sì àti Pàràkòyí apá kejì. Bàbá Kàbísọ́lá, mo lérò pé tó bá dọjọ́ mi tá a bá pè yín pé a fẹ́ wá ṣe interview fún yín, ẹ gbà wá láyè.
Ẹ tẹ́ bá pè mí fún interview lórí Ògbómọ̀ṣọ́, ó ṣeé ṣe kí a má ráyè ẹ̀ mọ́.
Kí ló fà á?
Reason ni wípé mi ì rò pé gbogbo ibi tí mo ti sọ̀rọ̀ sí yìí, mi rò pé a tún lè tún ní a fẹ́ sọ nǹkan míì mọ́ lórí ẹ̀.
Ẹ Àwọn ẹni yìí ọ lè ẹ mọ̀ pé ó lè dọ̀là lìsì kan tó fẹ́ gbọ́ ọkọ̀ kan jáde àtúnjáde lórí ẹ̀, torí pé a ò ní í gbọ́, a ò ní í gbà, orí òótọ́ ọ̀rọ̀ la fẹ́ dúró.
Ẹ tí ọba tó bá wá ṣeé ṣe tẹ́ ẹ pè wá, tá a bá rí i pé ohun tó ń sọ yẹn, tí a bá ráàyè, ẹ rí i pé àwọn ọ̀gá wọ́n ti ń ṣẹ́jú pé kí n máa bọ̀, torí pé wọ́n ti ń pè mí, ẹ mọ̀ pé ẹnu iṣẹ́ lẹ ti wá bá mi báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tán bá wá pè, tó bá ṣeé ṣe tá a bá ráàyè, a lè dá yín lóhùn ní bá a bá ṣe mọ̀ ọ́n, torí a gbọ́dọ̀ sọ ohun tí ìjọba máa sọ pé o ṣe sọ eléyìí.
Mọ̀. Eléyìí.
So torí ẹ̀ mi ì mòfin. Àmọ́ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀, so a gbọ́dọ̀ mọ ohun tá a sọ.
Sọ.
So kọ́lọ́run kó jọ kó má ṣaláì gbàdúrà wa.
Àmín. Ẹ ṣé gan sà.
Yes, sir.
Ẹ ṣé, ẹ kú àtàárọ̀.
Yes, sir.
Ẹ̀yin èèyàn ma, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo, ohun ọ̀tun ń dúró dè ọ́ ń bẹ̀. Òkodoro Yorùbá Tẹlifíṣàn.